Mo kí yín ní orúkọ Jésù Kristi Olúwa wa níbikíbi tí a ti ń wò mí. Ọ̀rọ̀ ìgbaníyànjú wa ti òní yìí, òun ni a rí láti inú ìwé Pétérù kìíní, orí 5, ẹsẹ̀ 8. Mo kà á. Ẹ máa wà ní àìrékọjá, ẹ máa ṣọ́ra, nítorí èṣù ọ̀tá yín bíi kìnnìún tí ń ké ramúramù, ó ń rìn káàkiri, ó ń wá ẹni tí yóò pajẹ kiri. Ọlọ́run nínú ìfẹ́ rẹ̀ sí àwa Kìrìsìtẹ́nì kò ṣaláì fi ọ̀tá wa hàn wá. Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún wa nípasẹ̀ ẹsẹ̀ tí a kà yìí wípé èṣù ó jẹ́ ọ̀tá wa. Èṣù jẹ́ ọ̀tá Kìrìsìtẹ́nì ní èyí tí ó ń ṣiṣẹ́ ní ojoojúmọ́ láti pa wá jẹ. Èṣù kò fún ara rẹ̀ ní ìsinmi ní gbogbo ìṣẹ́jú àáyá, ìṣẹ́jú sí ìṣẹ́jú, wákàtí sí wákàtí ní ojoojúmọ́, òun náà ni ó ń rìn káàkiri láti lè wá ẹni tí yóò pa jẹ. Àwọn wo ni ẹni náà tí èṣù fẹ́ pa jẹ? Àwọn náà ni Kìrìsìtẹ́nì, àwọn tí ó ti yára wọn sọ́tọ̀ láti lè tẹ̀lé ìfẹ́ àti ìlànà Ọlọ́run. Ọlọ́run wá ṣe é, ó fi ọ̀tá wa, ó fi hàn wá. Tí Ọlọ́run bá sì ti fi ọ̀tá ènìyàn tó bá ti fi hàn yàn, Ọlọ́run ti fún ẹni náà ní ìṣẹ́gun. Nítorí náà, Ọlọ́run fi ọ̀tá wa hàn wá tí í ṣe èṣù, a sì nígbàgbọ́ pé ó ti fún wa ní ìṣẹ́gun nínú Jésù Kristi. Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún wa pé èṣù jẹ́ ọ̀tá wa. Ọ̀nà wo ló sì gbà fi jẹ́ ọ̀tá wa? Ó ń wá ìṣubú wa nínú Ọlọ́run láti lè jẹ́ pé kí á ṣẹ̀ sí Ọlọ́run tàbí kí á máa gbé nínú ẹ̀ṣẹ̀, kí á máa ṣe ìlòdì sí àṣẹ àti ìlànà Ọlọ́run. Ọ̀nà wo wá ni Ọlọ́run wá là kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ? Nínú ẹsẹ̀ tí a kà yìí, Ọlọ́run sọ wípé kí á máa wà ní àìrékọjá. Wíwà ní àìrékọjá túmọ̀ sí pé kéèyàn mọ̀ wọn ara ẹ̀, kéèyàn má kọjá ara rẹ̀, kí á má wo ara wa gẹ́gẹ́ bí ẹni tí kò lè ṣubú, kí á má wo ara wa gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó ti ní gbogbo rẹ̀ tán, kí á má wo ara wa gẹ́gẹ́ bí alágbára, ṣùgbọ́n kí á wà ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ láti mọ̀ pé kò sí ẹnikẹ́ni tí èṣù kò lè dánwò. Jésù Kristi, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, Sàtánì dánwò, kí á tó wá sọ àwa tí a wá jẹ́ ọmọ lẹ́yìn Jésù Kristi. A ní láti lè kíyèsára kí a má jẹ́ kí èròǹgbà wa pé a ti lo 20 ọdún nínú Kristi, a ti lo 30 ọdún, 50 ọdún nínú Kristi, nítorí náà alágbára ni wá tàbí èṣù ò lè dán wa wò. Rárá o, kò sí ẹnikẹ́ni tí èṣù ò lè dán wò. Ẹsẹ̀ náà wá tẹ̀síwájú, ó wá tún wá sọ fún wa. Ó sọ wípé tí a bá ti wá wà ní àìrékọjá yìí, òun náà ni wípé kí a wá ṣọ́ra, kí a ṣọ́ra, kí a jẹ́ kí ọkàn wa kó jí gìrì láti lè súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run náà ni ó jẹ́ ìkíyèsára wa. Bí a bá ṣe ń ka ọ̀rọ̀ Ọlọ́run sí, tí a bá ṣe ń mọ ọ̀rọ̀ Ọlọ́run sí, òun ni yóò jí gìrì láti lè ràn wá lọ́wọ́ nígbà tí èṣù bá gbé ìdánwò rẹ̀ dé. Jésù Kristi, ọ̀rọ̀ Ọlọ́run yìí kan náà, òun ni ó lò láti fi borí Sàtánì nígbà tí Sàtánì dánwò. Tí a bá sì rí, a rí i pé Jésù Kristi ó lo ọ̀rọ̀ yìí nítorí pé òun náà mọ̀ nípa ọ̀rọ̀ yìí. So ohun téèyàn bá mọ̀ ni yóò fi bá èṣù jà. Tí a bá mọ ọ̀rọ̀ Ọlọ́run tí ó ń gbé inú wa, tí a ń kà á, tí a súnmọ́, yóò tan ìmọ́lẹ̀ sí ọ̀nà wa, àwa kì yóò sì kọsẹ̀ nígbà tí òkùnkùn ìdánwò Sàtánì bá dé. Ọlọ́run fẹ́ kí a jí gìrì, kí a wà ní àìrékọjá, kí a sì ṣọ́ ara wa, kí a kíyèsára nípa sísúnmọ́ Ọlọ́run. Ẹni tó súnmọ́ Ọlọ́run ó jìnnà sí Sàtánì. Ẹni tó jìnnà sí Ọlọ́run ó súnmọ́ Sàtánì. Nǹkan mìíràn tí mo fẹ́ ká tún gbójú wò nínú ẹsẹ̀ yìí ni pé ẹni tí ó jẹ́ ẹni tí ó kọ ìwé yìí, òun náà ni Àpọ́stélì Pétérù. Pétérù ó ń kọ ìwé yìí nínú àwọn nǹkan tí ó ti là kọjá, tí ó ti dojúkọ. Tí a bá rántí dáadáa, a rí i pé Pétérù yìí kan náà, òun ló jẹ́ akíkanjú láàrin àwọn ọmọlẹ́yìn Jésù Kristi nígbà tí Jésù Kristi wà ní orílẹ̀ ayé.
Nínú èròǹgbà rẹ̀ sí Jésù Kristi ni pé òun ò lè da Jésù Kristi. Kódà tí a bá wo gbogbo bí Pétérù ṣe máa ń sọ̀rọ̀ dáadáa, ó ṣetán láti bá Jésù Kristi kú. Ṣùgbọ́n nígbà tí a mú Jésù, Pétérù yìí kan náà, òun náà ni ló sọ wípé òun ò mọ Jésù Kristi rí ní ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n nígbà tí iyì rẹ̀ sọ, Bíbélì sọ wípé ó sun ẹkún. Ọlọ́run dáríjì í nítorí pé Jésù tìka lára rẹ̀ ti sọ fún pé òun ti gbàdúrà fún un. Ṣùgbọ́n ẹkún tí Pétérù sun yìí kì í ṣe ẹkún wípé ó da Jésù Kristi nìkan, bí kò ṣe pé kéèyàn ó wo ara rẹ̀ pé, ah, èmi náà, bí mo ṣe ní ìmọ̀ tó, bí mo ṣe fẹ́ràn Jésù Kristi tó, ṣé pé mo lè dà á? Pétérù wá ń kọ ìwé yìí láti lè jẹ́ pé ká mọ̀ pé kò sí ẹnikẹ́ni tí kò lè ṣubú. Sátánì ó kún fún àrékérekè, kò sì sí ẹnikẹ́ni tí kò lè dánwò. Bíbélì sọ pé kí á kíyèsára, kí á wà ní àìrékọjá, nítorí pé èṣù ó jẹ́ ọ̀tá wa tó ń rìn kiri, ó ń bu ramúramù bíi kìnìún, ó ń wá ẹni tí ó pa jẹ. Ẹ jẹ́ kí á gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀kọ́ yín àti ọ̀rọ̀ yín tó ti jáde sí wa. Ẹ ràn wá lọ́wọ́ láti lè wà ní àìrékọjá, láti lè kíyèsára, kí ẹ sì jẹ́ ká borí ìṣòro àti ìdánwò Sátánì. Ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹgbẹ́ mi, ẹ wá sí a bí tí ń fẹ́ lẹ́lẹ́. Ogun Jésù fẹ́rẹ̀ dènà, afẹ́rẹ́ ṣẹ́gun. Dòdìmú, èmi fẹ́rẹ̀ débẹ̀ ní Jésù wí. Rọ́dàún padà sọ̀run pé àwa dòdìmú.